Ọdún ẹkú mo rí pé ọdún ọmọ ló gbé mi wá bí. Sharon, Gideon àti Joshua, wọ́n ní kí n kí yín ní gbèjègbèjọ. Wọ́n lẹ́yìn lè jìká tí ó jaṣọ òun jábọ́. Wọ́n lẹ́yìn ní wúrà àwọn abiyamọ tó ń tọ́jú ọmọ. Wọ́n ní bí mi ò jẹ, màmá mi ò jẹ. Bí mi ò mú, màmá mi ò mú. Borí bá fọ́ mi, màmá mi ló fọ́. Sharon baby, adáadá lónìí wọn kì í ní gbèjègbèjọ. Oníwọ̀ níjẹ̀bú ọmọ èrè ni o. Ọmọ àjúrù mádé, ọmọ àjúrù mọ́ṣù gbẹ̀dì ìyẹjẹ, ọmọ aládìyẹ ògògò mọ̀gá. Èyí fẹ̀yìn ẹ̀yẹ bí awó kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀kẹ̀ǹgbẹ̀. Ọmọ adìyẹ korí òrùlé kò lédè. Orílẹ̀ àwọn ṣe borílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni. Ara òrokùn, ara òradìyẹ. Ọmọ ṣẹ́ṣẹ́ ní ọ̀yọ́yọ̀. Ọ̀yọ́mọ́yọ̀ mímọ́ tí ṣe mi ò lè pa mi. Ìjẹ̀bú lẹ́ ọmọ èrè ni wọ́n. Ó ní pẹ́ṣù mẹ́fà níṣu Ìjẹ̀bú, èjì jíjẹ, èjì tàjẹ́. Ó ní tí bàbá yìí fi méjì yòókù bọ́ nínú kan fi bó ṣàlùkù tàbí kan fi balágẹmọ 16 ogún wọ̀wọ̀ yòwòyòwòyọ. Ọmọ tó kẹ́ o, ọmọ ọmọ oníṣu nílé wọn ò lọ́bẹ̀, ọ̀bẹ bàbá wọn ti yọ bọ́. Ọmọ ọmọ rẹ̀ yẹ wọn rọ́kò, bàtí mo rọ́kò tán ẹ̀yẹ sì ti fò lọ. Ìjẹ̀bú lé ọmọ èrè ni wà. Gbogbo ọmọ Ìjẹ̀bú lọ máa wù jálẹ̀, ọmọ fìdí pàtẹ́ mọ́lẹ̀, ọmọ jagbalúra, wọn mẹ́kún wọn gbọ́ bàrà rí ìbá ló kọ́kọ́ wọn mẹ́kún wọn gbọ́ rẹ́ mọ́. Ọmọ ẹlẹ́yìn kùlẹ̀ àgbéwúre, òṣà òkè jẹ́ dàbí onílé yìí, wọ́n ṣe pé kékeré Ìjẹ̀bú owó, ọmọ tó kẹ́, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, itọ́ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó, ọmọ bíbí inú Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ olówó ni wọ́n. Ìjẹ̀bú tí ò bá ra mọ́tò wá sí wọn kọ́lé ńláńlá. Ọmọ alágẹmọ 16 o, ọmọ olódò kan òdò kan, ọmọ tó kẹ́ o, mọ̀mọ́ Sharon, ọmọ tó kẹ́ Peace, ọmọ olódò kan òdò kan, èyí sàn wéréke wéréke, èyí sàn wéréke wéréke, ó dẹ́yìn kùlé òṣìlẹ̀ ó dòṣùmarè, ó dẹ́yìn kùlé olùjọ́ ó dàbàtà òfin dùn dẹ̀kú tí fọkọ ẹ̀ jápẹ̀nà. Ẹni owó bá wá sọ ní ìran bàbá ẹ̀ kó wá bí yìí kó wá wí. Tọwọ́ tilẹ̀ kẹ́ ní sọ ní ìran bàbá tó bí ọlọ́mọ àgbélékẹ fún ọ̀ní kọjú jáde láyé. Ọmọ tó kẹ́ o, lórúkọ Jésù Kristi, ọmọ bẹ ọbẹ níbẹ̀ ṣú, àtẹ́lẹsẹ̀ á sì mọ́ bẹ́ẹ̀ náwó. Orógbó ló wá ní ọ̀gbó, obì ló ní òbí kú dànù, ọmọ òní kú mọ́ ọ lọ́wọ́. Ayé òní jalè kí wọ́n gbé wọn ni, ọ̀ní bùrìnbùrìn, kọ́ ọ bá wọn jíjó ẹlẹ́yà láwùjọ. Ibi gbogbo tó o bá rìn sí Elédùmarè oníjó tí, ọkọ̀ òní kú mọ́ ọ lórí, ọlọ́kọ̀ òní kú mọ́ ọ lórí, ọmọ òní kú mọ́ ọ lọ́wọ́. Ìwọ náà ní ọ̀sọ̀nù láwùjọ mọ́, ọmọ bẹ̀ lágbára Ọlọ́run ọba. Tó bá tún ti níwòye àmọ́dún, ìgbà ilé rẹ̀ lé ní, àwọlé rẹ̀ lé ní, torí èlé ilé lobìnrin ra ń bọ̀ lọ́jà, ọ̀ní kọjú jáde nínú ayé. Ọjọ́ yọ lónìí, ọgbọ́jọ́ yọ yé mi o. Bọ́ọ̀rùn bá wọlé, ọ̀ní bọ́ọ̀rùn wọlé. Ọmọ ọmọ yóò dé bá ọ láyé. Ọmọ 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 yóò dé bá ọ láyé. Ọ̀ní kọjú jáde láyé.